Bisimilahi rahman rahim. Ẹ dákun, jẹ́ gbogbo wa wí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹnu tá a fi bẹ̀rẹ̀ yìí náà, Ọlọ́run kọ́ wọlé ẹni ó wí, Ọlọ́run kọ́ wọlé ẹni tí ọba wa wí. Ládàá apá àgbàpọ̀lọ́hún là á fi bẹ̀rẹ̀ ìjòkó ọ̀rọ̀. Ọlọ́run bá wa mú ládàá bá bàbá lásẹ̀.
آمين.
Ẹ wá jẹ́ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
ملك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá kẹ́ àfáàgbà
رحمه الله.
tí wọ́n sùn lábẹ́òkúta.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Mọ̀sìngbá
رحمه الله.
àtàwọn tó bí wọn.
آمين.
Àwọn bàbá Mọ̀sìngbá náà la jókòó láàrin wọn yìí.
كرمكم الله.
Àwọn aláàjì àgbà, àwọn là ń bẹ lọ́dọ̀ wọn yìí. Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله.
Ọlẹ́ni ọmọ àwọn ọlẹ́ni tí ọmọ wọn àmọ́ mọ̀ wọn lára wá sí wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn àgbàlagbà ládùúgbò ní tó ṣe pé ládùúgbò tá a wà yìí, 100 lé lọ́tún, 100 lé lósì, níwájú lẹ́yìn, tí wọ́n ń jẹ́ 400 ilé. Àáfàá wa ni.
أكرمكم الله.
Gbogbo tí wọ́n bá jọ máa kéwu bàbá wọn níwàásí àgbáyé, àáfàá wa ni.
وكم أصلحت يا عبد الرحيم، جزاك الله oníwàásí àgbáyé.
Bàbá lè wá bẹ́ẹ̀.
جزاك الله oníwàásí àgbáyé.
Bàbá wa lè wá.
وكم أصلحت يا عبد الرحيم، جزاك الله oníwàásí àgbáyé. جزاك الله oníwàásí àgbáyé.
Ẹ̀yin àáfàá wa tẹ̀ ń bẹ́ ń jòkó lẹ̀.
أكرمكم الله.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wọn wá sí àgbáyé.
آمين.
Ẹni ọba mọ bàbá wa oníwàásí àgbáyé, ọmọ bàbá wa aláṣẹ.
أكرمكم الله.
Ẹni ọba sì ti mọ bàbá aláṣẹ, ọmọ wàásí àgbáyé.
لا إله إلا الله.
Àwọn méjèèjì náà ni ọmọ kéwà tààfà. Bàbá wa pa ná ogun jàmá kí yín púpọ̀.
أدام الله حياته.
Ẹkún ìyà àwọn ni wọ́n jọ jòkó níwàásí Ansarul Islami. Bàbá aláṣẹ ní bàbá paná. Bàbá aláṣẹ ti wá lọ.
الموت في كل حين ينشر الكفنا.
Ẹ bá bẹ́ẹ̀ gbóòórùn bàbá aláṣẹ, ẹ máa wá worú àwọn bàbá wa paná yìí pé àwọn sàwáwù wọn ẹ jọ bá wọn ni. Gbogbo ẹ̀yin afáwa tẹ́ ń bẹ́ ń jòkólẹ̀, akínyìn púpọ̀. Gbogbo ẹ̀yin ọmọ bàbá wa látọ̀dọ̀ àǹtí wa àgbà ìfíndọ́dọ̀ àfáà wa Justice, ìfíndọ́dọ̀ àfáà wa Káyọ̀dé, Kí gbogbo àwọn ọmọ kéwú ká lọ bí ìkíáfù. Bàbá aláṣẹ ti lọ. Bó bá yíwọ́ wọn ní lọ pé bàbá aláṣẹ, ẹni tí wọ́n pè ní bẹ́ẹ̀ nù lẹ́lẹ̀. Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ nílé ọba. Ọwọ́ kan Council of Ulama. Àwa tọrọ ní wá kàn ajẹ́ mẹ́rin. Wọ́n wá ń pe kálukú pẹ̀lú bàbá rẹ̀. Ìmáàmù àgbà ránṣẹ́ sí bàbá kálukú pé a fẹ́ rí ọ ní Council of Ulama lọ́la. Wọ́n ò lọ lé bàbá tèmi. Bàbá aláṣẹ ni ìmáàmù ní wọn wá sọ fún pé àtiwọ́ àtọmọ rẹ̀ Buhari Musa, a fẹ́ rí yín lọ́la.
الأرض تتلى عند موت الكرام.
Bàbá olúwa sí àgbáyé tòní, bàbá aláṣẹ wa kọ́kọ́ pè mí. Ń bọ̀rọ̀ wà sọ̀ bẹ́ẹ̀ lù wọ́n ní bẹ́ẹ̀ lé agbàmọ́kànlá máa bọ̀ nísìn. Bá sáré wá bá wọn ní. Wọ́n ní kí ní ṣẹlẹ̀ nílùú? Wọ́n ní kò sí kankan. Ó sóòrò dáadáa. Mo ní afákùnlá kò sí kankan. Wọ́n láwọn rí oníṣẹ́ ìmáàmù àgbà. Wọ́n sì ní káwọn máa bọ̀ ní Council of Ulama lọ́la, káwọn ó sì mú Buhari Musa dání. Làwọn fi wá ní káwọn kọ́kọ́ pè ọ́ náà o, tí ò sí nǹkan. Mo ní kò sí nǹkan kan. Mo ní ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan. Aago mélòó ní kí n dé yìí? Wọ́n ní abádé yìí. Àwa wà wájú wọn lé ọba. Eléyìí dìde, bàbá rẹ̀ dìde. Tọ̀hún dìde, bàbá rẹ̀ dìde. Ẹlẹ́ẹ̀kẹta ó dìde, bàbá rẹ̀ dìde. Nígbà ọkàn èmi tí mo ń dé, alájà aláṣẹ dìde.
La ilaha illallah.
Wọn sọ pé ọmọ àwọn kọ́ ò, torí wọn ò mọ ọdún tó ṣẹlẹ̀ báyìí wẹ́rẹ́ wípé ah, kì í sọ ó kéwù nìyí ni.
La ilaha illallah.
Wàláhì bó ṣe mi ti wí nù, torí wọn wọn tó ṣe. Àwa wà ń bẹ̀, babaláṣẹ́ wá dìde, wọn ni ẹ jókòó, ẹ jókòó. Babaláṣẹ́ wá jókòó lẹ̀, kálukú jókòó tán. Wọn wá dá ọ̀rọ̀ nílẹ̀. Wọn wá wojú babaláṣẹ́ báyìí, àwọn náà wá wò ní wọn rẹ́rìn, torí mo ti fọ́ aláyàbalẹ̀ pé kò sí kankan, ẹ fọkàn balẹ̀, àwọn tó ń pè àjàjà á máa lọ náà ni. Wọ́n rí wọn lẹ̀ lé wa, wọn ò pè wọn. Babaláṣẹ́ ni wọ́n wá pè pé bàbá mi ni.
La ilaha illallah. الأرض تتلى عند موت فلان.
Ẹ bá gbé ìjà àmọ̀ kó wà sí àgbáyé kúrò láyé tẹ̀tẹ́lẹ̀. Bàbá wọn wà sí àgbáyé tòní àfúrá o, àmọ́ gbà alájí aláṣẹ kú, àwa àmọ̀ kó wà sí àgbáyé tì.
الموت تتلى عند موت كرام.
Kí ló fẹ́ sọ pé bàbá aláṣẹ ṣe fún ọ? Èmi ò rí tó fẹ́ téèyàn fẹ́ sọ pé bàbá aláṣẹ wọ́n ṣe fóun. Lóòótọ́ èèyàn ni wọ́n, kọ́dà àwọn sàábé èèyàn ni wọ́n. Alẹ́ Muhammad sallallahu alaihi wa sallam èèyàn ni ó ní innama ana basharun mithlukum yuha
ilayya.
Èèyàn bíi tiyín náà ni mí, ẹnu tí mi yàtọ̀ fún yín ni pé wọ́n rán mi ń sẹ́ sí yín pé báyìí ni ẹ ṣe. Bàbá aláṣẹ yìí wọ́n yìí bú yàn, bàbá aláṣẹ yìí tọ́ yàn, bàbá aláṣẹ ò síbi kí nǹkan bàjẹ́, bàbá aláṣẹ ò síbi kí nǹkan dàrú. Bí ó ti ṣe dáa, bí ó ti ṣe dáa ni. Níjọ́ tí wọ́n ń wẹ bàbá aláṣẹ lọ́wọ́ nínú ilé ní ọmọ kan sì kán ẹkún bẹ́ẹ̀ ni, ń sì ń ké. Èmi ó sì wá ká èmi lámo ní sọ ma àwọn atúlẹ̀ léyìí ni wọ́n ní èso ọmọ wọn lọ́mọ kéwù ni wọ́n ní gbèsè ayé ẹ̀ wọ́n wá bàbá aláṣẹ ní gbèsè ayé ẹ̀. Ọlọ́run lọ́wọ́ àmọ́ iye irú wọn bẹ́ẹ̀. Àfáàwà justice àti wa àgbà àfáàwà kọ́yẹ̀dé kọ́dà gbogbo ẹ̀yin ọmọ ọmọ ẹ fọkànbalẹ̀, ayé ò ní nira fún yín.
ويصاب جاه العلم بالإيلام.
A máa kú náà ni.
هذا ولي، هذا ولي الله أحسن قائد.
Níbo lọ ká bàbá aláṣẹ tọkàn rí ọba lè? Ọba lójú ẹ̀ tán, àwọn alájọ pé ẹ lọ pé bàbá aláṣẹ. Ee dírẹ́fà, ẹgbẹ́ ẹ̀kọ́ àwọn ọmọ náà sì lọ gba bàbá aláṣẹ. Ń lọ nù ní tí wọ́n ní wọ́n lọ yanjú ni ẹ lè yanjú ẹ̀ tán lálẹ́. Bàbá aláṣẹ òsì tí wọ́n ní jẹun. Bàbá aláṣẹ yìí sì sẹ́ni tí wọ́n gbé ẹ̀rà bọ̀dì wá, ẹ̀rà kìíní wá, wọ́n dàkẹ́ kanu ọkọ̀ náà ni. Àáfàá mi, àáfàá mi, àáfàá mi ní bàbá aláṣẹ ṣe tí wọ́n wọlé Ọlọ́run lọ.
هذا ولي الله أحسن قائد، شيخ حباء الله بالإقدام.
Bàbá aláṣẹ, irú ẹ̀dá pọ̀, ẹ̀ lè rí irú wọn mọ́ ládùúgbò ni. Wọn sọ́rí àti sọ́ o. Gbogbo quality tí ń bẹ lára bàbá aláṣẹ kẹ́ ẹ tó kàn lára ẹ̀dá. Èèyàn ń kú lọ ní sìn pé àáfàá mi ọ̀ráyè tiẹ̀, bàbá aláṣẹ ọ̀ráyè tiwọn. Jẹ́mi náà dáná sí rí ilẹ̀, bàbá aláṣẹ ọ̀ráyè ẹ̀. Jẹ́mi náà káwọn kan jọ tí wọ́n bá sì dálẹ̀ tí ó sì gbèrú. Àmọ́ bàbá aláṣẹ wò pé ha ha, àáfàá mi, àáfàá mi, kí n pa tiẹ̀ tì kí n má ṣe tèmi. Ha, ó sin àáfàá rẹ̀ òfin lọ wọlé Ọlọ́run sùn. Pọ́lísì bọ́lá tí wàá rí ẹpẹ ni ẹ bá pe òun bàbá aláṣẹ kalẹ̀ tẹ́ ní ẹ máa ẹrùjọ́ kí lọ́ wá fàjà ẹ polú ẹ̀ wá kárí ládùúgbò yìí.
هو نفسه صبرا كذاك سكينة، هو نفسه صبرا كذاك سكينة.
Bẹ́ẹ̀ bá wo bàbá aláṣẹ, ẹ sì máa rí pé òun ṣubú ẹ̀dá ni, kò sì tí ì bá wọn dà nǹkan kan pọ̀. Ẹrù yẹn bá jòkó báyìí, ó sì ti máa wo sùúrù lára bàbá aláṣẹ. Wọ́n jòkó, wọn máa wò yẹn, àwàdà wọn wéré ni. Ọlọ́run, bá a bá ní ká máa sọ̀rọ̀ bàbá aláṣẹ, a sì ní dákẹ́. Kọ́dà àwọn nǹkan míì ń bẹ tó yẹ kí n sọ ní jòkó yàmá yìí ní sọ tá a mọ̀ nípa bàbá aláṣẹ pẹ̀lú àfa wọn. Gbogbo ẹ̀yin ọmọ bàbá, ẹ fọkànbalẹ̀. Ọlọ́run á fi kú ẹlòmíì tú ilé, Ọlọ́run ò ní fi kú bàbá aláṣẹ túlé. Ọlọ́run á fi kú àfa míì ó yóò fi ṣe kí sàfà dùgbò. Àfa ńláńlá ni bàbá wa aláṣẹ tó mú gbogbo wa yìí bàbá kọ́. Gbogbo tí wọ́n máa ń dájọ́ fíkíù ìdájọ́ ọ̀run. Bàbá aláṣẹ lọ́kọ́ èmi mo ti dé pé wọn ò sì ní wo tíra. Wọn ọ̀rọ̀ àmọ́ sọ ìdájọ́ ń wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ sì máa gbọ́ yé. Bàbá aláṣẹ ò sì ní kọ́ kí ó kọ́ mọ́mọ́ torí wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Inú ilé náà wá ní àwọ̀ àwọ̀ bẹ̀ ní sí pé bàbá aláṣẹ dà, bàbá aláṣẹ ò sínú ilé ni.
الله يغفر ويغفر ذنبه.
Àlè má tọrọ pé Ọlọ́run forí jẹ ní ọba kú ni. Àlè má tọrọ ẹ̀ torí pé ẹ̀dá ni wá, abara sì ni wá. Lójú àlìkìyàmà, ọ̀rọ̀ ni òní jẹ́ lómi, ọ̀rọ̀ ni òní jẹ́ ẹlòmí orí àlìjánnà wọ̀. Nínú àfa wá sí ẹlòmíì ní ó kú bá níwájú Ọlọ́run. Wá sí ẹlòmíì ní ó kú bá níwájú Ọlọ́run pé gbogbo tó wí ni tí wọn náà sì ṣe. Ìwọ ló ń pẹ́ má bàtẹ̀ dájẹ́. Gbogbo bí nǹkan ní nǹkan ti bàjẹ́, ọ̀ràn ti kú, ìwọ gan ló ń ti nàmbà wánù bẹ̀. Wá sí rẹ̀ ọ máa takò. Bàbá aláṣẹ wa wọ ayé, wọ́n sì wẹ̀, wọ́n sì yán kàǹkàn. Bàbá aláṣẹ sì síra.
La ilaha illallah. Wọ́n síra. Ẹ máa gbé wá sí àwọn afáàsì ẹnìkan wọ́n ń bù wọn o, ọlọ́wọ́n kò sí fún bàbá aláṣẹ. Ẹ máa gbọ́rọ̀ bàbá aláṣẹ, ẹnìkan ní kòwé mọ́ wọn o, kò sí fún bàbá aláṣẹ. Ta ni pé wọ́n lọ pọ̀ ọlọ́pàá wọn máa ṣakáluku, kò sí fún bàbá aláṣẹ. Gbogbo tá a kà á lẹ̀ ní sí ń bẹ lára ẹlòmí bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ nínú ayé.
La ilaha illallah.
Bàbá aláṣẹ ò sì fẹ́ nìkan sọ̀tá pẹ̀lú gbogbo nítorí lára àfáà rẹ̀. Àfáà mi, àfáà mi, àfáà mi, àfáà mi ni wọ́n sì tó wọlé ọpọlọ. Wọn ò bẹ́ nìkan sọ̀tá, wọn ò sì fi ilé àfáà wọn lẹ̀. Bàbá wa rí gbogbo tá a rí tí ń jẹ́ ọmọ tọ́lọ̀ ń gba àdúrà àwọn táyé wọn dá tí gbogbo ẹ̀ dá lára bàbá aláṣẹ lónìí. Bàbá aláṣẹ ṣiṣẹ́ kalẹ̀, àfáà rẹ̀ ṣàdúrà fún un. Bàbá aláṣẹ tó wá sí ẹ̀yìn ọwọ́ àdùnjojú lọ. Gbogbo àwọn dáńké olórí dájọ́ máa kéwú. Ẹ dákun. Ẹ jẹ́ akọ́ sí bàbá aláṣẹ. Ẹ jẹ́ akọ́ sí bàbá aláṣẹ. Sákòókò kọ̀sẹ́ntì ó jù sáyé.
اعلم يقينا أن يوما تنتهي أنفاس نفسك فجأة وستعدم.
Gbogbo àwọn bàbá wa oníwàásí àgbáyé tá a jókòó tì í. Gbogbo àwọn ọmọ bàbá wa lẹ́sẹ̀ wọ́n ń kí bàbá wa Khalifa bàbá wa Sahbani. Wọ́n ń kí wọn pé ahlan wa sahlan wa marhaban bikum. Insha Allah. Bàbá aláṣẹ pẹ̀lú bàbá wa Sahbani. Àbókí ń kàrà kú sí làwọn. Wọ́n lóhun. Khalifa bàbá wa Sahbani lónìí. Bàbá wa láṣẹ ọlọ́ba akẹ́ wọn.
Àmín.
À ń pẹ̀lú bàbá wa Sàbáàlì. Àbókí ń kàrà tún ni wọ́n. Wọ́n jọ kéwú ni. Ẹwájú owó àti àgbáyé. Ẹ máa wo bí nǹkan tí ń bọ̀. Bàbá Sàbáàlì lọ́kọ́kọ́ kú. Ń bọ̀ ya, bàbá aláṣẹ náà lọ. Kílásímẹ́tì méjèèjì ò sí láyé mọ́. Wọ́n jọ kéwú wájú owó àti àgbáyé báyìí. Gbogbo wa lára máa ní àbókí ń kàràtú. A sì máa láwọn aṣáájú. Gbogbo àwọn aṣáájú wa ń bẹ ń jòkó yìí báyìí. Àwọn táwa náà aṣáájú ń bẹ ń jòkó yìí. Àwọn tó ìṣègbè déédéé ni wá. Irú àwọn Aláàjì Ìsánú Àbáṣì.
اعلم يقينا أن يوما تنتهي
Déédéé làwọn pẹ̀lú àwọn wọ̀nyí.
أنفاس نفسك فجأة وستعدم.
Àwọn tó ń gbà wá ló ń gbà wá ń bẹ lọ́dọ̀ àfa àwa bàbá wọn wà sí àgbáyé. Yìí kà wọ́n fún yín nìyí. Aláàjì Dr. Abdulrafi Shitu àfa mi nù, ẹni àfa mi fa ìbílẹ̀ lọ́wọ́ nù. Ẹni ẹlẹ́ẹ̀kejì, bàbá wa ṣífì màmá alápá Asheikh Hanbali Abbas. Àwọn tí wọn àwọn náà ń bẹnu ilé àfọ̀sọ Aláàjì ni, àálọ̀ ni, àwọn ewédú ni, àwọn ata ni, àgbùrùbọ ni. Gbogbo ẹni àbá ìyàwó kan ò lè sakọ sọmọkùnrin ni. Tí a bá gbé báàgì tí a bá lọ yàrá obìnrin lẹ́ẹ̀pẹ̀ wọn, gbogbo nǹkan ní ọ̀rọ̀ àwálé tí ó pè. Àwọn aṣáájú wa kanu ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti ń kọ ètò ìjókòó yìí. Professor Ibrahim Isahaka Aligambari, àwa máa pè wọ́n ní Gambus níjọ́ náà lọ. Yín kọ́kọ́ mọ Lárúbáwá sọ láyé, àwọn kọ́kọ́ mi Lárúbáwá. Nígbà wọn ni máa mú léètì, àsìgbọ́ Lárúbáwá. Wọ́n sì ní Lárúbáwá ni ká máa sọ. Wọ́n máa wá yàn mí jẹ torí pé wọn gbọ́ Lárúbáwá gbà náà. Àwọn tí wọ́n gbogbo anáàdájọ́ àwọn kíláàsì náà gbọ́ o.
Lárúbáwá tí ń kọ́ wa ń jọ́nà fálà mọ́wúlà ọlọ́run bá wa kẹ́ gbogbo jama ti bẹ́ bí bisimilayi kúlù huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹ̀ jama àtẹjọ́ máa kéwú tẹ́ ẹ dé lẹ́yìn tí wàá tẹ̀ ń lé kéwú lónìí, ẹ ṣe dáadáa. Fálà mọ́wúlà wà ní. Àwọn èèyàn máa wá gẹ̀ẹ́tì mi, wọ́n sá máa wọlé kíláàsì lọ pé ó kù tí fi sọ̀rọ̀ pé bí bá ní mo fẹ́ bá jà nísìn ibo wo dà, wọ́n wá gẹ̀ẹ́tì mi, wọ́n wá lọ bá Professor Isiaka Gambari, ẹ̀rọ ẹ̀kọ́ mi ní Lárúbáwá, ó léètì kò sì sanwó. Wọ́n bẹ́ yà yín sùn, wọ́n ní wọ́n bá ti dójú ẹ̀ tẹ̀ ń bára yín fà tí Lárúbáwá ti wá gbé wá wà ní tọ́ba ní mása mása hádà sọ pé tọ́ba ní kí ló ṣẹlẹ̀ láàrin wọn ní ọwà ọ farabalẹ̀ yọ sọ pé innahu mutakhira wa innahu lam yadfa'u al-gharama. Ọwọ́ kan mọ́ á fẹ́ rí. Gbogbo àwọn àlájì yìí láyìí tọ́ba léètì èmi ti gbowó lọ́wọ́ náà. Kì í wá ṣe kó wá ṣe rẹ̀gẹ̀dẹ̀ tí a ṣe kó sí ní ọ̀mí. Aláàjì Isa Nuwa Baasi.
اعلم يقينا أن يوما تنتهي.
Ọlọ́run mọ ọwọ́ mi kí ní ìwà.
أنفاس نفسك فجأة وستعدم.
Ibo làlùbáríkà oníwàásí àgbáyé ọ̀wádé ẹ sọ bẹ̀ gbogbo rádaràda pálapàla jáde jà títí ń ṣẹlẹ̀ láyé yìí kó tó di owó àti àgbáyé ti ṣe wá sí ẹ̀ka lẹ̀. Bá a bá gbọ́ tán, ẹ máa rí nǹkan báyìí, ẹ máa rí nǹkan báyìí, ilé ọmọ ṣẹlẹ̀ báyìí, ẹ máa gbọ́ báyìí. Kódà ẹ̀mí akọ́kéwú bí ọba ṣe tíra ó lè kọ́ ọ́nú ẹ̀ ní pé àìsàn àfa àwọn gbogbo ẹ̀ sì ṣẹlẹ̀ lóòótọ́. Àwa tó wá sojú là ní gbà pé èyí tẹ́ ẹ kọ yìí rọ́ ni àwọn wá sí àgbáyé kọ́ yóò sì kọ́ bá bá yín.
اعلم يقينا أن يوما تنتهي.
Irun gbàdúdú tó di funfun wàsákọ̀. Ó lójú ìtàn téèyàn sọ. Bàbá fẹ́ jáde. Bàbá fẹ́ já. Nípa ilé ìyàkẹ́wù yìí o, nípa owó àti àgbáyé yìí o, ẹrù wọn hára hàrá táwa náà dé bá wọn. Olójú ìtàn téèyàn sọ o. Kálukú ọmọ rúta tí ọba máa sọ. Kó o pè mí sí ní ọ̀rẹ́, kò dímọ̀ rẹ kù. Ebi ẹni pàwọ́dà là ń ṣe yìí. Aláàjì iṣẹ́ tẹ̀ ń wo tó jókòó yìí, Ọlọ́run kọ́ kẹ́ bàbá tó bí wọn.
آمين.
Bẹ́ẹ̀ mi bá múra tí mo jáde nínú ilé tí mo ti wẹ̀ wulẹ̀ kí ní wàá lọ. Bàbá wọn wàá rí mi, bàbá máa ń lọ àbàtà. Àyíṣà bàbá lókè ló ti dé ìbá owó oúnjẹ, èmi ti gbowó oúnjẹ lé o, bàbá ló tún wá fẹ́mi náà lówó oúnjẹ, owó oúnjẹ tèmi máa wá jẹ́ dọ́kọ̀.
الله أكبر.
Sóhun ni wọ́n sì tẹ̀lé lẹ́yìn wá. Ẹ̀rí ọkàn rẹ̀ wá, inú rẹ̀ wá dùn bí
اعلم يقينا أن يوما تنتهي.
Gbogbo yẹn kí àfa àwọn àgbà Abubakar oníyá. Àwọn ọmọlé wọn àti àgbáyé nù, àwọn ọmọ bàbá aláṣẹ nù. Bọ́ọ̀ bá ti ń jọ́ máa kéwù bàbá wa Aláàjì, òun àti àgbáyé, òun sì ń jọ́ máa kéwù ilé aláṣẹ. Bọ́ọ̀ bá ti ń jọ́ máa kéwù ilé aláṣẹ, òun sì ń jọ́ máa kéwù ilé ìyá kéwù. Ẹrú wọn ọ̀nà méjèèjì ni àwa lẹ́rú wọn. Ẹ máa bọ̀ ní ìyàfa. Òòrùn bẹ ní ìdíbọ́lá tó yọ jókòó. Ìpínlẹ̀. Àwàdà bí àpò sísé ní àfáà là máa ní. Kẹ́nìkan ó dé lọ́sàn-án, kẹ́nìkan ó sì dé rọ̀lẹ́. Ẹni ó dé rọ̀lẹ́ àti ẹni ó dé lọ́sàn-án, àáfàá mi ni ẹnìkan ó pèrè àwọn náà méjèèjì. Bọ́lá wọn ti tó àdàbí yá ni.
الحمد لله.
Ẹ̀sìn má jẹ́ ọ́ dàrú, bẹ́ẹ̀ ni ẹjọ́ máa rí lọ. Ẹ má jẹ́ ọ́ dàrú. Ẹjọ́ máa rí bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá sì ń gbọ́ nǹkan, Ọlọ́run ló mọ iye tó ń wà sí àgbáyé gbọ́ láyé ọ́fíìsì. Ó wà sí àgbáyé lè fèsì ọdún 10. Kì í sì ṣe pẹ̀lú ìjà, wọn ọ̀rọ̀ àmúwà sí wa ni. Ẹ̀yin lè máa jára yín nìkan pé yé ọ̀rọ̀ 19 kìíní o, ọ̀rọ̀ 19 kìíní aláàjì fèsì yìí, òun wọ́n fèsì yìí. Ẹ máa jára yín lè kan náà. Wọ́n nínú gan. Lọ́ wà nù.
Dákẹ́. Àwa nu mọ́tò, ẹnìkan ṣe wáàsí, wọ́n sọ̀rọ̀, àwa ń bọ̀. Alájí sáré wáàsí ń bẹ lẹ́yìn, èmi ń bẹ wájú, bàbá wọn lè gèrè ń bẹ ń bẹ, Dr. Ibrahim wà nù mọ́tò. Bàbá lè gèrè, wọ́n ti bínú láti èékánná báyìí, ó ti dé rí, wọ́n wá ṣe báyìí ká lẹ́yìn ọkọ̀. Ẹ máa wọ àwọn alájà bàtà wọn ní àbá lè gèrè, ọ̀rọ̀ tá à ń bá lọ, àbí ń dè àṣà, àbí ń dè àṣà, ẹnu wọn mo ti gbọ́ àbí ń dè àṣà. Àwọn alájà bàtà wọn máa ń sọ. Bàbá lẹ́sẹ̀ àwọn bẹ́ẹ̀ wọ́n dákẹ́, wọn ò sọ kálímọ̀ kan, àwọn sá dákẹ́, wọn sá wọn dirí kodò báyìí. Níta gbọ́n bí àti ń bọ̀ nínú kálukú nú. Abáde tó kún bọ́ sí bàbá alẹ́gẹ́rì ọ̀sọ̀ gbogbo tí wọn àwọn Alájì mi kọ́ra bàbá alẹ́gẹ́rì òfin àdí ẹ̀wọ̀n àkàràmọ́kàlà, inú ń bí gbogbo wa nù ọkọ̀ ni. Èmi mọ̀ sọ̀rọ̀ wọn ní àkàràmọ́kàlà, inú ń bí, inú ń run gbogbo wa nù ọkọ̀ yìí. Àwọn èèyàn ò lè sọ̀rọ̀ ní gbogbo wọn. Wọn ní kọ́ra àwọn afáwà tán sọ̀rọ̀, inú ń run kálukú pẹ̀lú Peter àti pẹ̀lú wọn ní Allahumma salli ala sayyidina Muhammad. Ẹ nígbà mo dé yàrá ilé wa, wọn ní àkàràmọ́kàlà yàrá ilé mi.
اعلم يقينا أن يوما تنتهي.
Ọlọ́run ṣeun, àwọn kìíní gbogbo tá a gbé lọ́wọ́ wọ̀nyí. Ọlọ́run ìjọ bá wọn láyé. Ó sì bá wọn, àmọ́ gbogbo pálapàla yìí ṣẹlẹ̀. Ẹ̀wò tá a wá sáyé dà, a sì mọ̀ pé kún bẹ́ẹ̀ o, ẹlòmíì sọ ìtàn, ìtàn tí ò rí bẹ́ẹ̀, wọ́n sì pè kalẹ̀ pé máa sọ, òun náà sì ń kà, ó sì ń ké Kùránì pé la'natullahi
على الكاذبين.
Bóòlù ó sì yí níwájú Ọlọ́run báyìí, ikú sì ń bẹ̀. Ó kú bí tó gbé wọ̀ wájú Ọlọ́run, ìtàn tó sọ ni. Ní wọ́n kọ́ máa kéwú mẹ́rin wá fún ọwọ́ apá mẹ́ta, ọwọ́ àṣekàn ọ̀yà ń wèrè, ọwọ́ ní ọ̀kan máa lọ, ó sì pọ̀ wọ́n ní. Ayé sì gbọ́, wọ́n wá ń pè wọ́n lọ sọ, bó ló ṣe wájú Ọlọ́run, ó tún wá sọ nípa èèyàn rédèrèdè. Tàbí tó ṣe nígbà ẹni tó ṣe kankan lọ́wọ́ sọ pé.
لا إله إلا الله.
Ṣé torí kán bá màmí, gbogbo èèyàn ọmọ wa tẹ̀ ń kéwú, ọ̀rọ̀ tẹ́ bá sọ lórí Facebook, ẹ dákun, ẹ má jẹ́ kó kọ́ jáde kó ọmọ wa pé táwọn àdàbí àná ni. Àwọn àdàbí àná tẹ̀sí tó bẹ̀rẹ̀, àwọn àti bẹ̀rẹ̀ kínní, ẹ dákun, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Nítorí eyín nu kéwú, ẹ wí. Nítorí eyín nu ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ wí. Gbogbo wa ká fi jọra wa o. Àwa nísìnyí bá a bá gbọ́ téèyàn wíwí kú sáwọn àfáà wa. A nínú àṣàdàkẹ́ àmọ́ àwọn kálukú ni àmọ́ fífi hàn.
اعلم يقينا أن يوما تنتهي.
Báwo àwọn kan ti ń tẹ́, ìjẹta àwọn kan sì ń tẹ́, òní àwọn kan ń tẹ́ lọ́wọ́ báyìí, alẹ́ yìí àwọn kan bẹ wò ní kí ìsáyìí. Níbẹ̀ níbi kan ti ń sọ̀rọ̀ bíi tèmi yìí náà, tọ́ba wọn náà mo lè wà ní èrò ìsáyìí ni. Tẹ́ máa gbà, òun ló ṣe wá sí ilé aláṣẹ. Ẹ̀kọ́ kí lọ́kàn náà pẹ̀lú yìí. Níbo la ń lọ, níbo la ń bá bọ̀? Bàbá lẹ́sìn, ọlọ́mọsà kẹ́ bàbá lẹ́sìn.
Àmín.
Ọlọ́mọsà fún ọmọ ìyá mi. Ọlọ́mọsà kẹ́ bàbá lẹ́sìn.
Àmín. الدنيا كالأحلام.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wá tẹ́ ń pààrà. Nítorí pé ẹja máa ṣàdúrà, ẹja máa ṣàdúrà fún bàbá lẹ́sẹ̀. Ayé kò sí tá a fi jọ, ó dàbí àlá ni.
ولكل فيها صفر.
Bàbá wọn wà sí àgbáyé tòní, tọ́lọ̀ ń kó alẹ́ lọ́wọ́. Tó ṣe báwọ̀ ẹrú yín nì, á sì ṣẹrú yín kọ́dà àwọn ọmọ wa ó ṣe.
أكرمك الله.
Torí gbọ́dọ̀ yín láti gbére ire tọ́lọ̀ ní ọ̀ràn wọn. Bọ́ọ̀ bá ti ń jọ́ máa kéwú ẹrú lé nìyẹn. Gbogbo tí wọ́n bẹnu ayé sí fùrù. Zero. Zero. Bẹ́ẹ̀ bá lọ ní ìyọ́ wọlé. Ẹ kí àwọn àbálásẹ̀ bẹnu lé. Ọ̀parí nù, kò sí àbálásẹ̀ nulẹ̀ ní.
لأن في القبور علماء.
Àwọn àbá kan bẹ́ẹ̀ nù sàárè lọ gbáà.
تدمع العين لفراقهم.
Ẹlòmí ọkọ̀ yábẹ́ ni yóò sì wo sàárè bàbá wọn àti àgbàgbà yìí, yóò sì mìírí, omi yóò sì bọ́ lójú ẹ̀, ẹ̀ sì ní mọ̀ pé sunkún yóò sì máa ká sí. Etí sunkún sí ni pé ó kò àwọn èèyàn ni wọ́n gbàgbé sí ìbàyìí.
تدمع العين لفراقهم.
Àìrí wọn má bàa àti rí bàbá aláṣẹ mọ́ yìí ẹ wá ń da omi lójú wa.
ويحزن القلب لغيابهم.
Àìrí bàbá aláṣẹ mọ́ láàrin wa, àwọn ọmọ kéwú, ọmọ àtẹnubí àtọmọ àtàbẹ́bí. Àìrí wọn mọ́ nì. Nísìnyí dọ́kan wa láàmú.
وهم فارقوا ديارنا.
Bàbá aláṣẹ lọ́nu, wọ́n ti yálé kálukú tìǹbù, èmi ò wá dọ̀ yín mọ́, èmi bá tèmi lọ.
ولم يفارقوا قلوبنا.
Àbá bí wọ́n ti lọ ni gbogbo ẹ̀yin àdàbí yà ó wọn ò ya ọkàn wa. Gbogbo ìgbà tá à ń bá ń jí, tílẹ̀ bá ń sùn, tílẹ̀ bá mọ́, bàbá aláṣẹ ọmọ wà nínú ọkàn wa.
منهم آباؤنا.
Nínú wa làwọn bàbá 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 tààrí mọ́láyé.
وأمهاتنا.
Àwọn ìyá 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 akéde bẹ́ẹ̀ wọn làwọn ń jòkó sí. Bàbá jòkó tán bá dijú báyìí, ẹ̀ sì ní wọ́n sùn ní. Kùránì ni wọ́n ń ké. Kùránì nìyá ń ké. Ìyá akéde. Ṣé èmi ń gba 200 owó oṣù ládàbíyà? 200 lèmi gbà. Nígbà fún gbogbo àwọn àfáà olówó náà, Buhari dà wọ́n nà 200 tó sí mi báyìí. Ní sí gbà ní fi sápò wọ́n àtọ́ sọ fún mi. Kó fún ìyá kẹ̀lẹ́ ní wàsó ń bẹ̀. Kò ní kí wọ́n tọrọ àlùbáríkà fún ọ. Ní wàá ṣe ń bá wá dé ìyìn ní ìṣẹ́nu bákan wájú wọn. Ń bá wá dé àti mo rí pé wọn ò lè rí mọ́ wọn ní fífi náà rẹ. Ń bá wá dé àyè yẹn ni nà owó tèmi máa fún yín. Buhari kọ́ yìí náà tẹ́wọ̀ rẹ méjèèjì dá ilaha illa gbogbo ẹ̀ lọ́lọ́run wá ń gbà lónìí.
ومشايخنا.
Àwọn àgbààgbà wa tá a wá wọn tá a rí wọn mọ́, wọn ò travel. Wọ́n kú ni.
فهم المباركون.
Àwọn lẹ́ni alùbáríkà orí bàbá wa ló dákọ̀. Alùbárakú alùbárak. Àwọn alájọ kò tí. Alùbárakú aminullah. Oníwàásí àgbáyé tòní.
أدام الله حياته. ذهب أبونا ولي الله إليهم.
Wọ́n gba àwọn tá a wá kalẹ̀ tí wọ́n ti lọ yìí. Bàbá aláṣẹ ti lọ jọyìn wọn. Bàbá aláṣẹ gbé sùúrù lọ. Bàbá aláṣẹ gbé tí wọ́n mọ̀ kan kó wọ́n sì bá wọn mọ̀. Bàbá aláṣẹ gbé lọ. Bàbá aláṣẹ gbé àfáà mi, àfáà mi, àfáà mi. Ah, bàbá dẹ́yìn wọ́n sì bu òkèlè àkọ́kọ́ báyìí. Ọ Ọlọ́run yóò fi bàbá aláṣẹ láti jẹun.
آمين.
Òkèlè àkọ́kọ́ wọ́n sì bù báyìí. Wọ́n sì fi rọ̀ bẹ̀bẹ̀ sílẹ̀. Àfàkùnrin bọ́n ti ní wọ́n ní ó ti yá, mo ní kọ́dà wọ́n ti wá di mọ́tò. Wọ́n sì sọ òkèlè lẹ̀. Omi tí wọ́n mú ibi wìrìwìrì pé wọ́n náà ti wà nínú mọ́tò. Omi téèyàn máa mú inú ẹ̀kọ́ wọn tó wá kọ inú omi tí wọ́n mú níbẹ̀ wọ́n tó wá fọwọ́ bọ̀ wọ́n tó wá sí ọkùnrin àkàràkàrà omi tí wọ́n ní àmà tí ìyàtà bá dé. Ẹ máa gbọ́ àwa dé ibi mọ́tò. O sì tún wòlíì, o sì tún dá wa dúró. Ọlọ́run foríjì mi, mo ti wí o. Wòlíì, o sì tún dá wa dúró. Tọ́lẹ̀tì náà ló ti bá mi. Mo náà kàrà mọ́kànlá wà láì wọ́n fẹ́ jẹun lọ́sì pàtì. Mo ní wọ́n fẹ́ jẹun ni wọ́n sì pàtì. Wọ́n ní kíní ẹ lọ gbé oúnjẹ náà wá. Ẹ lọ gbé oúnjẹ náà wá. Àwọn agbóúnjẹ bá mi. Àwọn agbóúnjẹ ni wọ́n ní agbèsẹ́yìn mọ́tò ẹ̀yìn jama. Gba ètè gbogbo bí ọbẹ̀ ti dà sẹ́yìn ọkọ̀. Ẹgbẹ́ wọn ní ẹ̀mí nǹkan báyìí. Wọ́n sì ní agbé wá bí ìbéèrè mi tí ẹ̀ tí wọ́n pè ọ́ ya ẹ máa jẹ. Àwọn náà jẹun tọ́mùtọ́mù tọ́mùtọ́mù òbí nítorí wá sí àgbáyé náà jẹ wọn jẹun. Bàbá wa bẹnu ọkọ̀ tí ọba sẹ́ni tó lè sọ̀rọ̀. Èmi lèmi ń sàánú gbogbo àwọn bàbá tá a kó ń bọ̀ ọkọ̀. Bàbá wa mọ̀ọ́dọ̀ àgbárí gbogbo ọlọ́pàá sẹ̀lú bọ́ọ̀lù àbíà fún. Ẹ̀kọ́ táwọn ọ̀sẹ̀ bí gbé. Buhari dákun ṣàánú wa. Yíwá ní náà ọ̀sẹ̀ tó lè sọ̀rọ̀ èmi ní wà ní náà ìwọ ìgbà ìtọ́lẹ́ yìí mi wọ́n wà ní náà náà sàmàrí àbá yàrá làbárí inú mi mo fẹ́ ṣe gbọ̀nsẹ̀ bàbá tó wá dúró àgbàkà ilé oúnjẹ ní lọ́ọ̀kan yìí kí ni kí n rà fún yín? Wọ́n wà ní àlà wọ́n sẹ́gbà ọlọ́wọ́ kẹ́ ọ. Àgbà tó sọ pé ká jẹun lójú ọ̀nà yìí, ọ̀tọ̀ ní tó ní í sí ọ, ọ̀tọ̀ ní tó tún bá wà yìí. Aláàjì Isa arọ́wà sí ọlọ́kan yóò ní ó sì rí ire.
Gbogbo wọn ò lè sọ̀rọ̀.
La ilaha illallah.
Àfáà wa, àfáà wa, ebi sì ń pa wọ́n. Èmi nìkan lèmi ọ̀wà, èmi ni wọ́n bẹ̀ spíkà. Láti wá jẹun, abáwá délé ní bàbá abadégèrè wa fi kò séun. Bẹ́ẹ̀ni ti padà gbígbàlá ọ̀là àlùbáríkà. Dáadáa, ẹ wo bẹ̀rù àwọn àfáà wọn. Àfáà rí ọmọ pè é lónìí, ọmọ wo fóònù báyìí. Ọwọ́ alálùbáríkà ó tún kan. Àfáà rẹ̀ ń pè ọ́, òun wo fóònù ni. Mọ́gbé o, mọ́gbé o. Nílẹ̀ jẹ́ máa dún. Mọ́tò bá tún lọ bí kánú. Lóde àárọ̀ Ọ̀yọ́ ń bẹ̀ wọ́n ti hin mí. Wọ́n lọ tí wọ́n jẹ́jẹ́ wọn tèmi ọmọ kan tíráfù ni. Mo sì wọ jàlábíà alápá kúnkúrú mọ̀ wọ̀ mo dé bílà ìbí ṣe fàájì bàtà ni. Mo ti rí ọkọ̀, èmi náà ti kọ́kọ́ dà, wọ́n sì páàkì fẹ́ẹ̀. Wọ́n lé wọlé, à ń lọ Èjìgbò. Bí ètí ń lọ pẹ̀lú sílípàsì iléèwé, kò sì sí fìlà. Bá a ti ń lọ nù, èmi náà ń jáná sí lọ́hùn láì dé fìlà. Èmi náà mo tún ṣe ráìdù lọ́hùn. Àwọn àfáà ni ìwọ tí wọ́n bá tètè máa bọ̀ máa tẹ̀lé wa, wọ́n fẹ́ kọ́ ọ la pa láyé, wọ́n fẹ́ kọ́ ọ ṣe ríire láyé ni. Ìwọ tó bá ní ìwọ ni ọjẹ́ kínní wa, wọ́n fẹ́ kọ́ ọ la pa láyé ni, ọ wà nù tànú ni àtayọ̀ mọ̀kìyàmà lókùn ìgbà tó bá sọ̀tàn ni. Ah, bàbá wa pírẹsidẹ́ntì, lásìkò pírẹsidẹ́ntì Alhaji wa Izanu Abbas, ah, lásìkò sẹ́kẹ́tìrì wa kínní, ah, lásìkò kọ́dínétọ̀ wa, wọ́n fẹ́ kọ́ wọnú ìwé ìtàn rí ni. Wọ́n ni wá tó bá wọn bàbá aláṣẹ yìí ti tó, wọ́n ni ó ṣe bí wọ́n ti ṣe kò fi lè lẹ́yìn. Ṣé báwọn kú náà ni? Ẹ̀mí tí wọ́n tún kù, bàbá aláṣẹ mọ ọmọ wọn tí wọ́n bí, bàbá aláṣẹ tí wọ́n mọ ọmọ ọmọ wọn tí wọ́n bí, bàbá aláṣẹ tí wọ́n mọ ọmọ ọmọ ọmọ. Ẹ̀mí wọn gùn, àìfẹ́ kí wọ́n kú ni. Ó sì ní tabaraka alladhi biyadihi al-mulk wa huwa ala kulli shay'in qadir.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, gbogbo ẹ̀ tó bá wà wọ́n yẹ parí ẹ̀ bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Níbo ló ti kéwú? Ọ̀dọ̀ oníwàásí àgbáyé ni mo ti kéwú. Èèyàn sì ti rí ire láyé. Bàbá tún tún ayé wá, ọ̀dọ̀ wọn náà láti dìde.
تبارك الذي بيده الملك.
Kókó fún òye Ọlọ́run, ọba tó ṣe pé gbogbo ọlá, gbogbo agbára, gbogbo àṣẹ ọwọ́ ẹ̀ ló wà.
وهو على كل شيء قدير.
Ọba tó ṣe pé gbogbo agbára tí ẹ ní, agbára tèmi rẹ̀ ọ̀tàn jọ kan. Olówó bí wọ́n bá ti kú, wọ́n ti dolòṣì. Ọlọ́lá bí wọ́n bá ti kú, ọlá aditẹ́lòmíì. Onípò bí wọ́n bá ti lọ, ipò aditẹ́lòmíì. Àwọn apàṣẹ bí wọ́n bá ti lọ, àṣẹ àbọ́sẹ̀mù ẹlòmíì. La ilaha illallah. Abẹ́bí Ọlọ́run, èmi Ọlọ́run, qadirun ala kulli shay, lórí gbogbo nǹkan. Ọbẹ̀ Èkó lè wá pàṣẹ fún wa lọ́rin, àní dáhùn. Bẹ́ẹ̀ ni tiwa náà lè lọ pàṣẹ fún wọn lẹ́kọ̀ọ́, wọn ò ní dáhùn. Àbẹ́mi Ọlọ́run kan, gbogbo nǹkan ni mo ní.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Gbogbo èèyàn ọmọ kí wọ́n ẹ̀yin kálábà tẹ̀ ń kéde ọlá bàbá wa lásẹ̀ wájú Ọlọ́run, ọlá àfọ àwọn wájú Ọlọ́run, ẹ gbé àlùbáríkà kó lọ́dọ̀ wa nínú.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Bàbá wa wá sí àgbẹ̀ yìí, ẹ máa gbọ́ gàba yìí. Èmi Ọlọ́run tó ṣe pé khalaqal mauta. Mo dá ikú. Ikú nìní òjá máa jẹra wa, àwa máa sunra wa jẹ. Torí pé ìgbà tá a bá kú, bàbá ó bímọ bíi mẹ́jọ lójú ẹ̀ náà, àwọn náà tún bímọ ọ̀kọ̀ọ̀kan, èyí tó bí mẹ́sàn-án, èyí tó yá èyí tó bí 20. Àwa kún létí mú ìtajẹ ni ọ̀wá sí èrò burúkú kan kàn wẹ́kọ̀ ẹnìkan ni bí mo ṣe para wa náà ni ẹja mú kan balẹ̀ táwa kú ni, tí gbogbo wọn wà kú ni, a sì máa jẹra wa.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Mo dá ẹ máa kú, mo sì dá ẹ máa bẹ. Àmọ́ dídá wọn tí mo dá wọn nì.
ليبلوكم.
Mo fẹ́ fi dán yín wò ni.
أيكم
Èwo nù yín, èwo nù yín rí.
أحسن عملا وهو العزيز الغفور.
Èwo nù yín nígbà tí wọ́n mọ̀ pé kú ń bẹ, ó yóò sì ń tọ́lọ̀ mú fẹ́. Mo fi dán yín wò ni. Ebi wá yá ni ọba dàgbẹ́ náà, ebi kò sí kú mọ́.
Akramakallah.
Wọ́n lágbára kó ṣe bẹ́ẹ̀ fún aláyé náà pé kò sí kú, àmọ́ ní díẹ̀ burú wà pọ́n. Ayé tẹ́ ẹ lọ ni exam ni ẹ lọ sí.
ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Ẹ tún bá bọ̀ bí ọ̀kan. Ó tún ní summa innakum ba'da dhalika lamayyituna. Ẹ tún wò Kùránù.
ثم إنكم بعد ذلك لميتون.
Ìtọ́ ṣẹlẹ̀ sí àbá aláṣẹ lọ ṣẹlẹ̀ sáwọn tó ṣáájú wọn.
ثم إنكم يوم القيامة تبعثون.
Thumma innakum ba'da dhalika lamayyituna. 100 ọdún lẹ lò ẹ lò ó tún lé ó tún lé tó tún jù bẹ́ẹ̀ lọ ni. Àá lamayyituna. Bàbá wọn sí àgbà ẹ padà kú náà ni.
ثم إنكم يوم القيامة تبعثون.
Nígbà kẹrin bá wọ ọmọdé báyìí. Bùrọ̀dà bàbá wa bàbá aláṣẹ ń bẹ. Bàbá wa Yusuf wọn bẹ. Gbogbo wọn mọ̀ wá. Àwọn ọmọ kí bàbá ti wọlé gba Buhari nù. Gbogbo wọn kí ló mú wọn kúrò? Ikú ló wé kí wọn. Inú ilé ìyá kéwù ni wọ́n kú bẹ̀ gbà bàmí aláṣọ bàbá wa kàbìríyà gbogbo wọn bẹ́ẹ̀ bámú tilé pé ìta pé ikú sì ń wọ̀bẹ̀ ó sì mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan ó sì mú wọn tán.
الموت يأتي بغتة فاتقيه.
Bàbá wa ní sẹ́yìn búdọ̀ bá ń ṣe lọ́wọ́ máa fi kú sí wá sí wa ara kí n jọ kan wọ́n ní sí ma. Tá à ń sọ fún ọ̀pọ̀ dàgbà kó tó kú. Tá à ń wí bá ń fọ. Tá à ń sọ fún ọkọ̀ ó lò 30 ọdún, bọ́ ọba lọ 30 ọdún jẹ́ ọba olójijì. Tá à ń sọ fún ọkọ̀ ó dà 50 ọdún, bọ́ ọba dà 50 ọdún jẹ́ ọba olójijì. Tètè ya mọ́tẹ̀sùbà. Ọlọ́run ní Ọlọ́run fi ní ọ̀rán tí mọ́tẹ̀sùbà. Kátó akọ́ 60, kátó wá pé 70, kátó wá pé 80, kátó wá pé 90, kátó wá pé 100. Ìwà ni ọlọ́ọ̀ni kò sí tí mú wa gbé sí àyè láti jọ́ tí bàbá wa àfa wa àgbà bàbá aláṣẹ ti lọ dáadáa. Bàbá aláṣẹ ní màmú wa gbé báyìí.
Allah. هو عالم وعمل بعلمه.
Bàbá aláṣẹ wọn mímọ̀ ni wọ́n sì ṣiṣẹ́ pẹ̀lú ìmọ̀ wọn.
ومصلح ما فسد.
Ibi àti lọ́nu wà mọ́sílẹ̀ Máa fún sídà bàbá aláṣẹ ìtọ́ bá bàjẹ́ wọn tún ṣe ni bàbá aláṣẹ gbìyànjú kí wọ́n tún ṣe ni.
ما فسد. وقال النبي إن أولياء الله
Ànábì wa Muhammad Bẹ́ẹ̀ yóò kú ànábì dáadáa ni.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ànábì ní ẹ̀ ráwọn àyò Ọlọ́run.
لا يموتون.
Irú àwọn bàbá aláṣẹ wọ̀nyí láyé mọ́ tún na wọ́n ekú.
وإنما ينتقلون من دار إلى أخرى.
Wọ́n kó létẹ̀ ti mọ̀ wọ́n ni wọ́n á sì mọ́ lèmi.
وإذا مات العالم
Bọ́ mímọ̀ kaba wá kú bí bàbá wa aláṣẹ ti kú.
بكت عليه أهل السماوات والأرض 70 يوما.
Bọ́ mímọ̀ kaba lọ bá a fa kaba lọ bí bàbá wa aláṣẹ ti lọ yìí Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn tí ń bẹ sánmà àtàwọn tí ń bẹ lulẹ̀lẹ̀ wọ́n máa wá sunkún wọ́n wá sunkún ní fún 70 ọjọ́, which is 70 days.
ومن لم يحزن لموت العالم.
Bá a fa kaba kú ládùúgbò yín àbókú nínú yín bọ́ọ̀ bá ba ló jẹ́ pé àfa kìíní náà wọn làwọn náà tún jáde inú rẹ̀ wà bàjẹ́.
فهو منافق.
منافق منافق.
Wá sí àná Muhammad lẹ́gbọ́n.
صلى الله عليه وسلم.
Bàbá àgẹ́ bá kú ládùúgbò yín, á tó ojú tí ń bẹ láàrin ìwọ rẹ̀ lẹ̀, tó ọ̀sán tí ń bẹ láàrin ìwọ rẹ̀ lẹ̀. Ha! Àrẹ́bìnrin fa wà munafikun, munafikun, munafikun. Ẹ̀mẹ́ta la nàbì wí. Àrẹ́bìnrin munafiki ló ń tọ̀. Iyì tí ń kó bá yín ládùúgbò kò tó lọ́tọ̀. Bọ́ba ní ọ̀kọ́ ní kí. Àdírẹ́sì ó kọ ọrẹ tó sọ àdúgbò yìí kò tó lọ́tọ̀. Ọlọ́run lọ́mọ iye ilé aláṣẹ tí ń bẹ ńlọrin, bẹ́ẹ̀ lọ́lọ́run lọ́mọ ilé kankú tí ń bẹ ńlọrin, bẹ́ẹ̀ lọ́lọ́run lọ́mọ ilé olóyin tí ń bẹ ńlọrin. Ilé olóyin kan bẹ ń bàtà, ilé kankú bẹ ládùúgbò wa rí, òun ló ti ilé tiwa lájúlò mi. Ilé kankú bẹ lókè àlọ́ òkè ìbò. Ọlọ́run lọ́mọ iye mẹ́sàn-án ní ilé kankú tí ń bẹ. Àmọ́ gbogbo ilé aláṣẹ tẹ̀ wá wí nì, bẹ́ẹ̀ bá dákọ̀ ilé aláṣẹ fún tansi, ìyá yín náà wọ́n rù yín bọ̀. Látara àlùbáríkà ni ẹ̀.
لأن بقاء العلماء
Torí pé ṣiṣẹ́ kú àwọn àlùfáà.
نعمة من الله.
Ah, ìdẹ̀ra kan mọ̀ ní látọ̀dọ̀ Ọlọ́run.
وبها به مصيبة.
Kí ló wí?
وبها به مصيبة.
Ẹ̀yin jàmá, bàbá wa bàbá aláṣẹ, wọ́n ṣe dáadáa fún gbogbo àwọn ọmọ kí ó púpọ̀. Òun ni dáadáa tí kálukú náà wọ́n á fi ń san wọ́n lẹ́san yìí. Wọ́n ní bàbá aláṣẹ, àáfàá wa Àlìmádání, Ọlọ́run bá ṣàlékún àlàáfíà bá àáfàá Àlìmádání.
آمين.
Ọlọ́run dákun, gbogbo tálàáfíà náà kù sí lára àáfàá Àlìmádání, Ọlọ́run wọlé àáfàá wa àgbà tí wọ́n jọ kọ́ wa. Dákun Ọlọ́run mọ́sà tó àáfàá Àlìmádání.
آمين.
Ọmọ kékeré ni. Dákun Ọlọ́run mọ́sà bá wa fún lálàáfíà.
آمين.
Kò sẹ́ni wọ́n pè ní tí ò ní wá.
أكرمك الله.
Àfi tí ọba mọ bàbá lẹ́sẹ̀. Tí máa jọ ọmọ kí ó tá bá pè ọ sí, bí ọba sọ̀rọ̀, ìwọ náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Táwọn bàbá wa sì jókòó báyìí, kẹ́yìn ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. N ò lè ṣe rú, n ò lè ṣe rú, n ò lè sin bàbá kí n tún sin ọmọ. Ọlọ́run ò júwe dáadáa fún tọ̀hún ni.
الله.
Èmi ò lè tẹ̀lé àṣẹ bàbá wọn kí n tún máa tẹ̀lé àṣẹ tiwọn. Ọlọ́run fẹ́ dọjọ́ iwájú fún yẹn ni. Àwọn náà sì gbogbo nǹkan làwọn tó bí wọn náà sì. Balaja bàtà bá lọ ọmọlá lásán, wọ́n sì tún wá lọ dágbére fáwọn aláàjì àgbà. Yàrá tún wá dé náà, wọn ò tí wálé o. Wọ́n tún wá fẹ́ lọ kí bàbá pé mi ti ń dé náà ni. Èmi darí mákàsẹ̀ méjì aláàjì òní ni. Tí n ta ń gẹ sábàkà kí n tèmi ràn yẹn. Tí n ò lọ rí. Àjọ lọ ní ba, mo dé báyìí tí mo kọ́ báàgì láti yá gbọ́ ìdá yẹ fẹ́. Àdọ́mọdá wọn tún fẹ́ gbé mi kọ yá wọn náà. Ilé nì. Ọ̀sẹ̀ méjì wọn ò rí mi. Àbújọ́ tá a ní wàásí wọn tó rí mi. Mo tún wá gẹ sábàkà wá bá wọn náà ni. Mo gẹ̀ wọnú ilé bàbá yìí. Wọ́n ní fáàrí hàn ó púpọ̀. Wọ́n ní déèkó straight. Àwọn ọmọ àbá àwọn òṣìbọn lákankan ṣe wọn kọ̀sọ́lá. Èmi kẹwàá ìtòlé wọn ní fáàrí hàn ó púpọ̀. Bí ẹ sí bí ẹ ojú láàrin. Ní jáde ọ̀rẹ́ wọn dé mọ́ta, àbá yìí ọmọ kẹ̀kẹ́ wákàtí 5, wákàtí 5 mẹ́wàá tọ́lọ̀ wọn jẹ jábọ́. Kẹ̀kẹ́ mi jáde.
وقال ابن عباس.
Èmi mo fẹ́ gba owó mọ́sálásí ni.
أكرمك الله.
Ọ̀pọ̀ náà fà wà lùmọ́dálí. Hafizahullah.
آمين.
Àbá ní bàbá aláṣẹ ń ṣe nǹkan. Kọ̀ ráyè. Àáfà àwọn ò jẹ́ wọn ráyè.
الله.
Bàbá aláṣẹ ń kọ́lé ike. Bàbá aláṣẹ ń kọ́ mọ́sálásí. Kọ́dà bó bá ti ké gbogbo wa tá à ń bẹ́yà yìí, àwa mú 2,000 wá nísìnyí báyìí. Ọlọ́run lọ́mọ ìdáàrí ní ìlú. Kí wọ́n tún kó kún ìdí wọ́n ti ń pa. Kó tún máa jọra wọn. Ẹ dákun, ta ni ọ̀sẹ̀ mi lọ́wọ́?